All right. Go by the name Mr. Akins, aka Agosapele, aka another one. Arrive of Auntie Ajara. Oya na ó pọ̀ o. Báwo ni? Báwo ni ilé? Ṣé mi ò worry yín púpọ̀ jù? Ẹ máa fine gan. Ṣé máa fẹ́ mi? Èmi fẹ́ fẹ́ yín ni o. Èmi fẹ́ fẹ́ Auntie Ajara ni o. So you are welcome, ma. You are welcome, ma. You are welcome, ma. All right, we have FM Àpèfẹ́, olówó orí mi Àpèfẹ́, olówó orí mi Àpèfẹ́ and Ajara, Aunty Ajara, ó pọ̀. Àpèfẹ́ fẹ́ ìyàwó mọ́ mi lọ́wọ́ ni o. Báwo bó ti bá mi fẹ́ ìyàwó mi? Hey.
Àti Àjàrà lágbo.
Ẹ sà.
Báwo ni?
Mi ìfẹ́ rẹ fẹ́ ni.
Ok, wọ́n lọ wọ́n lọ àwọn.
Alfa, Bóòlù.
Àjàrà. Bóyá Ṣẹ́gun jókòó.
Arrive of Aunty Ajara, olówó orí mi. Ah no, èmi lolówó orí yìí o, àbí? Àbí? Èmi lolówó orí yìí o. Èmi lolówó orí Ajara o. Èmi lolówó orí ẹ̀. So má lọ wá o. Tó o bá wá, bá ń jà sí o, ìyàwó mi ni o. Ìyàwó mi ni o, má jà sí o. Tó o bá wá.
I told you she has leukemia. Yeah, the doctor says she
Ẹ̀mélòó lájára àsokà tó dájà? Ajára wá sájà oṣù lẹ́ẹ̀mejì.